Ẹ máa lẹ́ ń bẹ̀ o, ètò Èjì Òwúrọ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o. A ké sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùkọ́, ẹ̀yin principal, ẹ̀yin tẹ́ ẹ dá iléèwé sílẹ̀, àbẹ́yìn tẹ́ ẹ náà tẹ́ ẹ ń rò wípé níjọ́ kan èmi náà fẹ́ dá iléèwé sílẹ̀. Àwọn ó ṣe pàtàkì tẹ́ pé láwọn ọjọ́ wọ̀nyí, ọjọ́ Wednesday Wednesday báyìí, kẹ́ ẹ máa wètò Èjì Òwúrọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń bẹ ń bẹ o. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò náà ni bá a ṣe ń fi ìjìyà, bá a ṣe ń bá àwọn ọmọ wí, àbí tí à ń fìyà ẹ̀ṣẹ̀ jẹ wọ́n lọ́nà tó tọ́. N tá à ń gbéyẹ̀wò lórí ètò Èjì Òwúrọ̀ lónìí rè. Ẹ ǹlẹ́ ọ̀gbẹ́ni Akeem Owólabí o.
Ẹ ra sà.
Ẹ̀hẹ́n, ìpele yẹn ni ká wá lọ báyìí.
Àkọ́kọ́ ni kéèyàn tó bá ọmọ wí, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ gbé òṣùwọ̀n lórí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tọmọdé yìí ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kí ni? Ṣé ẹ̀ṣẹ̀ pé kò mọ̀wé ni? Àbí ẹ̀ṣẹ̀ pé agbéṣẹ́ fún kò ṣe é? Àbí ẹ̀ṣẹ̀ tó yapa kúrò lára ètò ẹ̀kọ́ ẹ̀? Àwọn èwo bí ọmọ tó ń ba nǹkan jẹ́, bí ọmọ tó ń fọ́ nǹkan, bí ọmọ tó ń fẹ́wọ́.
Àbọ̀ ọmọ tó yẹ pé ńgbà táwọn tó kù ẹ̀ ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, àwọn lọ yín, bí nǹkan míì.
àwọn ló ń ṣe nǹkan míì, Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mú, a gbọ́dọ̀ kọ́kọ́ sọ ẹ̀ṣẹ̀ yẹn. Tó wáyé pé lórí ẹ̀kọ́ ni, àyè ò gbà wá, àyè òfin ò gbà wá láyè pé ká na ọmọ torí pé kò mọ̀wé. Àyè ò gbà wá. Nǹkan tí ètò ẹ̀kọ́ fẹ́ ni pé ọmọdé yìí ṣe nǹkan báyìí kó dẹ̀ ṣe. Ẹ̀kọ́ ti pín sí méjì, ó lè gbà á, ó lè má gbà á. Tí ò bá gba, ẹ ṣàtúnṣe fún òní correction. A kì í na akẹ́kọ̀ọ́ torí pé ó ṣe kò gbà á, torí WAEC gangan fẹ́ ká attempt. Òun ló ṣe máa sọ pé attempt all questions. Kódà kó máa ju pé kó kọ nọ́mbà 1, kó wá da question yẹn kọ, wàá ní result. Ọmọ gbọ́dọ̀, tọmọ bá ti dáwọ́ léṣẹ́, ó wá gbòdó bẹ̀ ni o, ó wá gbà tán ni o, ẹ̀tọ́ wa ò ná ọmọ yẹn mọ́. Ẹ̀tọ́ olùkọ́ kankan ò ná ọmọ yẹn mọ́. Ẹ̀tọ́ olùkọ́ ò ná ọmọ torí pé ó gbòdo àbí kò páàsì tó. Ẹ̀tọ́ wa ò ná. Tàbá ní kọ́ ọmọ ka nǹkan 10, tó bá ka mẹ́ta nú ẹ̀, ẹ̀tọ́ olùkọ́ ò ná. Ẹ̀tọ́ olùkọ́ ò ná. Ẹ̀tọ́ olùkọ́ ni láti wo kí ló ń fà á tí ò ṣe lè tẹ̀síwájú. Ẹ rántí pé a ti sọ̀rọ̀ nípa learning disability, a ti sọ̀rọ̀ nípa learning difficulties.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan yìí lè wọlé tí ò ní jẹ́ kọ́mọ yẹn lè tẹ̀síwájú lórí nǹkan tẹ́ni kó ṣe. Àbí kí àlàyé bọ́mọ yẹn ṣe máa ṣe kó má padà yé mọ́, kó dàrú mọ́ lójú látara pé bóyá nígbà tọmọ yẹn délé àbí nígbà tó wà nínú iléèwé, àwọn akẹgbẹ́ ẹ̀ wọ́n tún wá kọ ní ọ̀nà míì, kọ́nà míì yẹn wá dàrú mọ́ èyí tí tíṣà ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́. Kéèyàn tó lè bá ọmọ wí, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ sọ pé ẹ̀ṣẹ̀ wo lẹ̀ṣẹ̀. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tá a máa ń na ọmọ fún ni tó bá ba nǹkan jẹ́. Nínú nǹkan tá a máa ń na ọmọ fún ni tó bá mú nǹkan ní nǹkan. Ọmọ kékeré nínú pediatric rules, wọ́n ń pè wọ́n lólè. Ọmọ kékeré ò ń ṣolè. A máa sọ yẹn lọ́jọ́ mi.
Kí la máa pè wọ́n?
Ó mú nǹkan oní nǹkan, à ń pe ọmọdé lólè.
Ó tèkì ẹni.
Ó mú pé ọmọ kékeré ó mú nǹkan oní nǹkan. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní pé lólè, a máa máa jẹ́ kọ́ ọmọ yẹn kọ́ ọgbọ́n oríṣiríṣi. Ló ṣe jẹ́ pé ní kékeré, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, a lè pè wọ́n lólè. Ó mú nǹkan tí ò ń ṣe tiẹ̀. A ní sọ pé ó jí nǹkan, ó mú nǹkan tí kì í ṣe tiẹ̀. Ká má bàa jẹ́ kí ọ̀rọ̀ olè kó yé wọn pé èèyàn máa ń jí nǹkan ni.
Jẹ́ ká máa lọ.
Ìyẹn máa jẹ́ ọ̀rọ̀ ọjọ́ mi. Tọ́mọ bá máa ń mú nǹkan ní nǹkan, ó máa ń ba nǹkan jẹ́. Àwọn nǹkan tí a lè mú ètò lọ sọ ọ̀dọ̀ olùkọ́ àgbà tá à ń pè ní principal àbí HM nìyẹn. Ọmọdé yìí ó múwèé lágbájá, ó dẹ̀ fàya, ó máṣọ lágbájá, ó dẹ̀ ti bíléèdì bọ̀, ó mú owó lágbájá, ó dẹ̀ tọ́jú ẹ̀, ó mú nǹkan ẹni, ó dẹ̀ lọ tọ́jú ẹ̀ síbòmí, wọ́n dẹ̀ ń wa. Mo fẹ́ nà sà, ó ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ nà, mo fẹ́ fún lẹ́gba 3. Irú àwọn nǹkan tí ẹ̀gbá lè wáyé fún nìyẹn. Ṣùgbọ́n táyé pé lórí ètò ẹ pé ọmọ kàwé kò kàwé, ó kọ kò kọ, tó bá ti lè gbé gbèsè kó kọ, ó wá gbòdo, ó wá gbàtàn o, àní nà. A gbọ́dọ̀ wo báwo ni ọmọ ṣe tó, bọ́mọ ṣe tó níbàwí ẹ̀ ṣe máa ń lọ, kì í ṣe pé níbàwí ẹ̀ ṣe máa tó. Ọmọ KG1 kí ẹ wá gbé adúrú ẹgba, kí ẹ ló ń fẹ́ là mọ́ ọmọ KG1, ṣe mọ̀ pé ọmọ yẹn ò tiẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
Ọmọ kọ̀ọ̀kan bó ṣe tó ní ara ní body size wà nínú nǹkan tá a gbọ́dọ̀ wò nínú nǹkan tá a fẹ́ fi ṣèbáwí fún. A ní bá ọmọ KG 1 wí bí ọmọ JSS 2, a lè nà wọ́n, a lè nà wọ́n nínú ẹgbàá kan náà, a lè nà. But àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ ń sìn nítorí pé gbogbo àwọn ẹ̀kọ́ tó yẹ kán ní lórí bá ṣe ń bá ọmọ wí wọn ò ní. A gbọ́dọ̀ wo size ọmọ, báwo ni body size ọmọ yẹn. A gbọ́dọ̀ wo ọjọ́ orí ẹ̀, kí lọ́jọ́ orí ọmọdé yìí, ọmọ tá a fẹ́ bá wí. Tí a bá fẹ́ bá ọmọ wí, ẹ gbọ́dọ̀ bá ọmọ wí pẹ̀lú bọ́jọ́ orí ẹ̀ bá ṣe rí, bí ara ẹ̀ bá ṣe rí. Àwọn ọmọ kan wà, ẹ gbọ́dọ̀ bá wọn wí wákàtí kan lẹ́yìn ìgbà tán bá ṣẹ̀. Nígbà tán bá ṣẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ gbọ́dọ̀ bá wọn wí. Kọ́mọ kan mú ọmọ kékeré tá à ń kọ́ ní bó ṣe máa tọ̀, kó wá tọ̀ sí, kó tọ̀ sára, kó tọ̀ sára ń sìn, káwá yẹ pé wákàtí 2 lẹ́yìn ẹ̀ la wá fẹ́ bá wí. Ṣe mọ̀ pé ọmọ yẹn ò ní rí nǹkan tá a bá òun wí fún. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà tó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ṣẹ̀ wọ́n máa gbà bá wí ẹ̀ṣẹ̀ yẹn, torí kí nǹkan tó ń ṣẹ̀ kó bàa lè yé wọn. Àwọn kéékèèké yẹn wọn kì í sún ìbáwí wọn, wọn ń sún síwájú.
Ó ń gbóná fẹlifẹli ni.
Níbi bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà lè máa fún. Bó jẹ́ ọwọ́ báyìí lẹ́fẹ̀ẹ́ fi ṣe pé má máa tọ̀ mọ́ níbi tọmọ bá tọ̀ sára, tẹ fẹ́ bá wí, tẹ fẹ́ kó mọ̀ pé wọ́n ń tọ̀ sára, ẹ máa wá tú ṣòkòtò yẹn, ẹ máa wá gbé kíní jáde fún pé èèyàn máa ń gbé jáde báyìí tí wọ́n fẹ́ tọ̀ ni, ẹ wá láàpù ẹ báyìí. Kì í ṣe pé etí ibi tí ó súnmọ́ bí tẹ́tí fẹ́ kó lo nǹkan yẹn, ibẹ̀ lẹ ti máa tàpù ẹ̀, ọ máa ń tọ̀ síta ni, ẹ máa ń gbé kíní jáde tọ̀ ni. Ẹ ní jẹ́ kí irú ọmọ bẹ́ẹ̀ nígbà tó ti tọ̀ tán, tẹ́yìn náà ti ṣe nǹkan tẹ́ni ṣe tán lẹ́yìn ibi wákàtí kan, àwọn wá ń bí ìwọ ló tọ̀ lẹ́ẹ̀kan páì páì, ọmọ yẹn á sunkún títí títí títí.
Nǹkan máa
Ẹkún tó wá ń sun yẹn ni pé mi ì mọ nǹkan tí mo ṣe.
Tí mo ṣe.
A kì í bá àwọn ọmọ kan wà tá à ní bá wí létà. Àwọn ọmọ kan wà tó yẹ pé tó bá ṣẹ̀, ẹ máa pè wọ́n, ẹ sọ fún, mo ti rí ẹ, ìwọ ló fọ́ kinní yẹn. Tóun náà gbà nínú ọkàn ẹ pé ah, ẹ máa wá máa wò, ẹ máa wo ìwà ẹ nígbà tí ẹ ti pè sọ fún pé kí ló dé tó fa kọ́tì yẹn já, tó náà wá ṣojú pé ah, òun kábàámọ̀ nǹkan tóun ṣe, ó show remorse, ó fi ẹ̀dùn ọkàn wọn pé ah, nǹkan tó ń dẹ̀ ṣe yìí ò dáa. Òfin gbà wá láyè ká wá pè bó ṣe já kọ́tì yẹn, kí ló dé tó ṣe já? Àbí ká padà wá fìyà ẹ̀ jẹ, bóyá torí pé a ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé má máa fa kọ́tì yẹn torí ó sì máa já, kó wá padà já náà, a lè bá rú ọmọ bẹ́ẹ̀ wí. Irú ìbáwí wo la lè fún? Oríṣiríṣi ìbáwí la lè fún, ṣùgbọ́n a gbọ́dọ̀ rán létí pé kíní yẹn ó já o, kó náà mọ̀ pé òun lòún já, torí ó ṣeé ṣe kó jẹ́ pé ìdíwọ́ kan ló jẹ́ kó já. Ó lè máa sáré bọ̀, kó fẹ́ dúra, kó má rí nǹkan kan dì mú, kọ́wọ́ ẹ̀ di kọ́tì yẹn mú. Tàbá ti wá sọ fún pé mo rí ẹ, ìwọ ló já, wàá dẹ̀ sì jìyà tó bá yá,